Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Lateef Ogundare, tí mo jẹ́ akọ̀wé fún gbogbo pẹ́ńtà ní Ogun State. So bákan náà tí mo sì jẹ́ chairman ní ẹ̀ka Kọ́bápẹ́ unit fún gbogbo pẹ́ńtà bẹ̀. Mo kàwé díẹ̀ kó tó di pé mo wá di ẹni tí ó wá kọ́ iṣẹ́ àfi ọ̀dà dára yìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wáyé pé pẹ̀lú ọ̀nà èmi náà sì kọ́ àwọn àìmọye ọmọọṣẹ́ níṣẹ́ tó jẹ́ pé wọ́n sì ń jàǹfààní lẹ́yìn tó ọ̀pọ̀lọpọ̀ wọn ti di òmìnira. Látara dídá abẹ náà ló fi jẹ́ wípé mo fi wà láàyè tí mo wà, tí wọ́n fi fi mí ṣe akọ̀wé àgbà pátápátá nípìnlẹ̀ Ògùn pẹ̀lú ààyè tí mo tún wà ní ẹ̀ka ọ̀dọ̀ mi ń bẹ̀. So nídìí eléyìí, ọpẹ́ ni fún Ọlọ́run wípé a rí nǹkan dáadáa ṣe nínú iṣẹ́ péńtà yìí.